Àǹtí Ṣeun, ẹ gbà mí o, bàbá mi ò fẹ́ kí n mọ ìyá tó bí mi lọ́mọ. Gbogbo ìgbà tí n bá ti dẹnu lé pé kó jẹ́ kí n mọ ìyá mi ni bàbá mi ò kí ń dá mi lóhùn. Kò sí ọgbọ́n tí mi tí lò tán, wọn kì í dá mi lóhùn. Bẹ́ẹ̀ sì ni bàbá mi àti ìyàwó wọn, wọn ò fẹ́ rí mí mi látàn. Wọ́n kórìíra mi débi pé wọ́n ní mo lówó lọ́wọ́, mi ò kí ń fẹ́ náà ni. Àǹtí Ṣeun, ẹ jọ̀ọ́, ẹ bá mi play kínní síta kí àwọn ènìyàn gbà mí ní ìmọ̀ràn. Arákùnrin kan ló sọ léè fún mi tó ní pé kí bóun sọ fún ẹ̀yin ọmọ Nàìjíríà kẹ́ gba òun nímọ̀ràn, ọgbọ́n òun lòún lè lò kí bàbá òun kó lè jẹ́ kí òun mọ ìyá òun. Ẹ fẹ́ bàjẹ́ kí bá ń gbọ́ voice note.
Àǹtí Ṣeun, mo yìí bá yín sọ̀rọ̀ yìí tí dì sí ìgbà daddy mi àkín sọ̀rọ̀, àkín sọ̀rọ̀. Kí ló dé fà, kí ló tún fà, kí ló tún fà ìjà, kí ló tún fà ìjà mi? Ok, mo tún lọlé dí pé ìkómọ náà di kómọ pé owó wà lọ́wọ́ mi, mò ń díbọ́ ní kíní kan. Mo tún gbé, mo wá gbé ọmọ lọlé pé àwọn ọmọ ti dàgbà díẹ̀, mo gbé wọn lọlé, inú wọn ṣáà dùn. So wọ́n ṣáà ya fọ́tò, wọ́n ní kí n ṣe frame, mo ṣe frame picture, mo gbé ọmọ dání pẹ̀lú mo gbé ọmọ dání. Mo ṣáà fún wọn, mo ṣáà gbé. Ah, tó time kan, wọ́n ní nǹkan gbọ́. Ah, ìyàwó daddy mi wá sọ pé mummy wọn kú, pé wọ́n fẹ́ ṣòkú wọn. Ìgbà yẹn rẹ̀ kò wá sí, kò síṣẹ́ ńgbà yẹn, wá jẹ́ time òjò sẹ́ pé a ṣiṣẹ́, a jáde, kò sí anything. Wọ́n wá ní pé èmi o, 200,000 ní owó ti tèmi o. Wọ́n ní pé ìgbà yẹn kọ́ ló pèsè fún mi kékeré nìyẹn, bí wọ́n sọ fún wọn nìyẹn. Ó dẹ̀ ti time yẹn, kò lè sí much lọ́wọ́ mi. Ẹ̀gbọ́n mi tá jọ wà níbí gan sef, ìyẹn ní à kí la máa ṣe báyìí sí kíní kan. Wọ́n wá pé ìgbà tí wọ́n rántí ìgbà tí ara ọmọ mi ò yá nígbà yẹn tẹ́ pé ọmọ yìí kíní kan yẹn, mo ná close to two point something million. Wọ́n ní ìwẹ̀ wọn mọ̀ pé owó tí mo yá gan, gbèsè mo yá gan, mo ti san gbogbo gbèsè tán. Wọ́n ní wọ́n mọ̀ pé so kí n tún lọ yáwó mi mọ́ tó pé ìyàwó daddy mi fẹ́ ṣòkú ìyá ẹ̀ sí, àbí kí lẹ̀yin sọ? Wọ́n ṣáà ní pé òun ṣáà wọ́n ṣáà máa fọpọlọ sí i. Wọ́n ṣáà ní okay, àṣà matter ṣáà close síbẹ̀. Wọ́n sọ fún mi pé torí pé ìyàwó daddy mi yẹn, ó ṣòkú ìyá ẹ̀, pé mo lọ, pé mo dẹ̀ fún ọ lówó. Bí wàhálà ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Daddy mi tún block mi again. Ìyàwó wọn náà tún block mi, gbogbo wọn àtàwọn àbúrò mi náà, gbogbo wọn wá ta. Wọ́n kàn block mi mọ́. Wo, mo sọ sínú nǹkan fún àbúrò wọn kan. Wọ́n ní ẹni tó ní ìyá tó ní bàbá, ó máa ń gbé ilé ayé, ó dẹ̀ máa ń ṣe oríire. So ẹ má, ẹnìkan má disturb mi torí pé bóyá kíní kan, nǹkan dá gbogbo wọn nù. Àbúrò wọn tí mo ní pé ó tọ́jú ìdàgbà obìnrin yẹn. So àǹtí ẹ̀ bá bímọ, mo ṣáájú wọn bímọ, àǹtí ẹ̀ bímọ. So mo wá rí pé àǹtí ẹ̀ gbé ọmọ yẹn fún mi pé kí n tọ́jú ọmọ wọn dàgbà o. Kí n tọ́jú ọmọ wọn pé àwọn ọ̀nà wọn á dùn mọ́ lé mi lọ́wọ́. Kò wá pẹ́, àǹtí ẹ̀ wá sick. Mo wá yà fún daddy, mo sọ fún everybody pé bye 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 ni mo rí. Wọ́n ní ah, ṣé mo kí ni dàgbà dàgbà rẹ̀? Àní ọ̀dà àǹtí ẹ̀ padà ṣaláìsí. Torí pé èmi ti sọ fún wọn, mo sọ àlàyé fún wọn, àlàyé fún wọn, mo fẹ́ lọ gbọ́ ọmọ yẹn ní Ajégúnlẹ̀ lọ́hùn. Daddy wa ní pé kí n má worry pé ìyàwó wọn máa lọ gbé, wọ́n máa lọ gbé ọmọ yẹn wá, ọmọ yẹn wà lọ́dọ̀ wọn, ọmọ yẹn wà lọ́dọ̀ daddy mi, wọ́n yà ń tọ́ ọmọ yẹn. So every week, mo máa ń send owó oúnjẹ, mo máa ń send owó sí ìyàwó wọn pé owó at least kí wọ́n fi máa kún owó pampers, owó oúnjẹ fún ọmọ baby yẹn. Ìgbà tó wá tún ṣẹlẹ̀ tó di pé ara ọmọ ìyá yẹn, mo wá send owó sí wọn mọ́. Ìyẹn tó wá, ìgbà tó tún ṣe díẹ̀ pé ó di pé mo ti tún balance padà, mo tún work díẹ̀ díẹ̀. Mo tún wá resume, mo ti wá send owó yẹn. But gbogbo ìgbà yẹn dẹ̀ rèé, gbogbo ìgbà tí a fi jà yẹn dẹ̀ rèé, wọ́n block mi. Ìgbà tí wọ́n wá rí pé, wọ́n wá rí pé mo ti send owó, wọ́n block mi. Mo try number lọ́jọ́ kan, ó lè wọlé. Mo rí wọn, wọ́n ní kí ló fẹ́? Mo ní kí n ìgbà tí mo ní pé ẹ ti block mi ni mo ní kí n try number ẹ ti block. Ẹnìkan dẹ̀ cut ẹ̀. Àǹtí Ṣeun, ibi tí ọ̀rọ̀ mi lọ, ẹ má rí pé ẹjọ́ mi pọ̀ gan, ibi tí ọ̀rọ̀ mi lọ gangan lélẹ̀. Anytime bá sọ̀rọ̀ lórí pé mo fẹ́ mọ ìyá tó bí mi pé mummy mi ńkọ́. Báwo ni mummy mi ńkọ́? Orúkọ mi, kí lórúkọ mummy mi? Mo mọ orúkọ wọn, but mo mọ surname wọn. In fact, láwọn, mo lẹ́nìkan tó júwe ilé wọn fún mi ní Ìlọrin, ní Kwara State, but mo ò get ibẹ̀. Mo wá, èmi wá, okay, ẹ fẹ́ yàn, èèyàn bímọ fún yín. Ṣé wàá sọ fún mi pé ẹ mọ full name ẹ, ẹ mọ surname, ẹ mọ name orúkọ bàbá ẹ, Orúkọ òun fúnra ẹ̀ àti orúkọ ìyá ẹ̀, mọ anything about family ẹ̀. Ibi tí wọ́n fẹ́ wá sí ẹ̀ mọ́ tó máa wá sí ni. Bá béèrè báyìí lásán, daddy máa ṣọ́ọ̀nù mi. Or daddy mi ò tiẹ̀ ní dá mi lóhùn. Mo ti ronú, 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 ronú ọ̀rọ̀ yẹn, ó ti sú mi. Torí mo mọ bí mo ṣe lè get information. Pé mo fẹ́ mọ gbogbo nǹkan tó fà gbogbo ẹjọ́ yẹn sì ni pé mo ti fẹ́ mọ ìyá tó bí mi lọ́mọ, mo ò mọ̀ wọ́n, mo ò mọ ìyá tó bí mi lọ́mọ. Okay, ó ti kú o, fine, ó ṣe fini, kò sí wàhálà. But ṣé mo lè get, mo lè rí picture ẹ̀? Okay, ó wà láyé o, bí báyìí ló wà o. Kì í ṣe pé bóyá mo fẹ́ lọ bá pé àkàjọ máa gbé kíní kan, no. But mo kàn fẹ́ mọ ìyá tó bí mi lọ́mọ. Anytime bá lè sọ̀rọ̀ síbẹ̀ báyìí lásán, wàhálà ṣẹlẹ̀. Ó pẹ̀lú nǹkan tó fa ìjà, tó fa ìjà náà. But àǹtí Ṣeun, mo mọ̀ bẹ́ẹ̀ máa ṣe kó gbọ́rọ̀ ẹ jọ. Mo fẹ́ kí ẹ sọ fún àwọn èèyàn, advice mi kan fún mi. Báwo mo ṣe lè bá wọn sọ̀rọ̀ tó jẹ́ pé at least ọpọlọ báwo ni mo fẹ́ gbé kalẹ̀ fún wọn pé mo fẹ́ mọ ìyá tó bí mi lọ́mọ. Gbogbo ọpọlọ tí mo rò pé aṣọ ọgbọ́n ọmọdé tèmi tí mo lè lò, mo ti lò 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 ti sú mi. Mo rí pé so kí mo sọ̀rọ̀, mo yà plan, I ṣà plan birthday photo shoot. All of a sudden, mo ní pé ara ọmọ kan gbóná, a kọ́ pé eyín ni, èyí ni, èyí ni. Before you know it, sickness, ọmọ tó ti ń rìn, ó ti lọ ń tọ̀ fúnra ẹ̀. Wọ́n máa ń sọ̀rọ̀, "Mama, daddy, wíwì," wọ́n máa ń sọ̀rọ̀, púpù, wọ́n máa ń sọ̀rọ̀ fúnra ẹ̀, ọmọ máa ń tọ̀ fúnra ẹ̀. Sickness yẹn pé kí la kọ́kọ́ pé hospital mo gbé ọ̀tá já lọ, ìjọ kúrò rẹ̀ màmá. Because àǹtí Ṣeun, nǹkan tí èmi náà pass through. Ìjọba bá sọ fún gbogbo aráyé bí a máa rí èèyàn tó máa gbà mí nímọ̀ràn. Nǹkan tó ṣẹlẹ̀ lélẹ̀. Ìgbà tí mummy tèmi bí èmi, wọ́n gbé mi sílẹ̀, wọ́n drop mi, mi ò mọ nǹkan tó fàjà láàárín daddy àti mummy mi. According nǹkan tó sọ fún mi, daddy àti mummy wọn jọ ń gbé papọ̀ nílùú Èkó. Daddy àti mummy mi jà, wọ́n ṣáà jà. Jẹ́ pé daddy, mummy wá gbé mi lẹ̀, mummy wá gbé mi lẹ̀ fún daddy mi. So láti Èkó ni daddy mi wá ti gbé mi láti Èkó wá padà lọ sí ìlú tó jẹ́ Ìjẹ̀bú. Àtìgbà yẹn mo ti wà lọ́dọ̀ ìyá tó bí daddy mi, tó jẹ́ grandma. Ìyá ẹ̀ pẹ̀lú àbúrò daddy mi kan, àwọn méjèèjì yẹn, wọ́n náà tọ́ mi dàgbà. Ó di pé ìgbà tí mo dàgbà tó di pé ó ṣe díẹ̀, àǹtí yẹn tó jẹ́ àbúrò daddy mi yẹn, ìgbà tí yẹn dàgbà náà di, yẹn dàgbà jẹ́ kó ti dàgbà, èmi náà ti dàgbà. Ìyá mo ti wà ní primary school nígbà yẹn, àǹtí yẹn wá lọ sí Èkó. Mo rántí ìgbà wọ́n lọ sí Èkó, ó wá kù èmi pẹ̀lú grandma tó jẹ́ ìyá daddy mi. Ìgbà tó yá, ara ìyá daddy mi ò yá, tó jẹ́ pé wọ́n gbé wọn jáde fún more than 3 years to 4 years, mo ò lọ school rárá. At the end of the day ṣá, ìyá yẹn ṣá padà kú. Nǹkan tó wá gbé mi padà, nǹkan tó wá gbé mi lọ padà, nǹkan tó wá gbé mi lọ sí Èkó nìyẹn pé mo wá lọ bá daddy mi l'Ékòó. Daddy mi dẹ̀ ti, wọ́n dẹ̀ ti marry. Wọ́n ti bímọ mẹ́rin. Èmi dẹ̀ ni first born, èmi gangan ni first born. So after tí mummy tèmi lọ ni wọ́n ṣe wá remarry, wọ́n ṣe wá tó bímọ mẹ́rin, ìbejì méjì, ìbejì lẹ́ẹ̀kan. Along the line, mo ti wà ní JSS school lọ, JSS ní Ìjẹ̀bú ńgbà yẹn. Ṣùgbọ́n ìgbà tí màá dé Èkó, wọ́n láti dá mi padà sí primary school. Ní ọdún mi, mo continue school bẹ́ẹ̀. Mo jáde primary school, mo wọ secondary school, mo jáde secondary school. Mo fẹ́ further more sí university, mo gain admission sí university ní area kìíní lọ́hùn, lókè òkun, mo ní area Ìlọrin lọ́hùn, Kwara State. But nǹkan tó fún mi kọ́ ni mo fẹ́, course tó fún mi kọ́ ni mo fẹ́ ńgbà yẹn. So mo ṣáà, mo wá sọ fún daddy mi, mo wá ní à, mo wá try school èmi again tó jẹ́ poly. School yẹn wá fún mi ní course mo fẹ́ gangan gangan. School tí ó fún mi ní course mo fẹ́ gangan gangan, mo wá lọ sí school yẹn. Mo san assistance fees, mo san normal, all this normal school, mo ti bẹ̀rẹ̀ àti resume. Àti kàn máa ṣe díẹ̀, mo kàn gbọ́ pé daddy mi sọ pé, "Ah, kò sí much lọ́wọ́ àwọn tó máa fi continue education mi o." Má bèrè ilé kò sí, má bèrè ilé kò sí, má bèrè ilé kò sí. Mo kàn fi eyín ké méjì ni, mo kàn padà sí wálé nìyẹn.
Kí n tó lọ ńgbà yẹn dẹ̀ rí, mò ń kọ́ṣẹ́ kan ńgbà yẹn. Oníṣẹ́ kan tí mò ń kọ́ ńgbà yẹn, tí n bá dárúkọ iṣẹ́ yẹn, àwọn èèyàn máa tètè mọ̀ pé èmi ni mò ń sọ̀rọ̀. So iṣẹ́ tí mò ń kọ́ yẹn, mo fi iṣẹ́ yẹn lẹ̀, mo fẹ́ lọ ṣiṣẹ́ yẹn ní school. Ìgbà tí mo dé ọ̀dọ̀ school, ọ̀rọ̀ school wá bọ́ sí mọ́, mo padà sílé. Mo wá ṣẹ̀ṣẹ̀ padà sí iṣẹ́ yẹn, mo wá ń kọ́ṣẹ́ yẹn lọ nílé. Mo ṣe ń kọ́ṣẹ́ yẹn lọ nílé ṣá, mo ṣá forí tì, mo forí tì, mo forí tì. Ó wá ní ọmọbìnrin kan, ọmọbìnrin yẹn, èmi tó jẹ́ pé mo jẹ́ first born, mo ń kọ́ṣẹ́, ọmọ tó ń kọ́ṣẹ́, màá tún máa mú owó epo lẹ̀ nílé. A fẹ́ ra petrol, a fẹ́ ra gbá, a fẹ́ ra àwo, owó tí n bá lágbára màá mú drop ẹ̀. Tí n bá sọ fún yín pé ọmọbìnrin ọ̀rẹ́ mi tó jẹ́ girlfriend mi, òun máa ń gbowó lọ́wọ́ ẹ̀ ńgbà yẹn.
To be continue. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ subscribe sórí YouTube channel yìí. Bẹ́ẹ̀ ni, ẹ share story yìí. Rí true life story ní story tẹ́ ń gbọ́. Ẹ jọ̀ọ́.